Wa. Bàbá, gbàyìn wa, tún wa ṣe lénìí, tún ọkàn wa ṣe, tún ayé wa ṣe. Ọlọ́run, ṣàánú wa ní orúkọ Jésù Olúwa wa. Hallelujah, amen. Ní àárín àkókò díẹ̀ tí mo fẹ́ ká jíròrò lé lórí lónìí, òun náà ni ipò tí ọkàn rẹ wà. Ipò tí ọkàn rẹ wà. Ẹ jẹ́ ká wo ìwé Òwe orí 4. A ó ka ẹsẹ̀ 23. N ó máa kà fún yín láti bí. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 23. Ó ní, ju gbogbo ohun ìpamọ́, pa àyà rẹ mọ́, nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè. Ju gbogbo ohun tẹ́ ẹ̀ máa pamọ́ lọ, ẹ pa ọkàn yín mọ́, nítorí pé láti inú ọkàn ó ní orísun ìyè. Now, tẹ́ bá tún wo orí 23 ẹsẹ̀ 7, nítorí pé bí ó ti ń ṣírò lí ọkàn rẹ̀, bẹ́ẹ̀ lí ó rí. Nínú ìwé Òwe 23 ẹsẹ̀ 7 yẹn, ó jẹ́ kó di mímọ̀ fún wa pé béèyàn bá ti ń ronú nínú ọkàn rẹ̀, bẹ́ẹ̀ láyé rẹ̀ ṣe máa rí. Kò sí ẹni tó lè dàgbà kọjá ipò tí ọkàn rẹ̀ wà o. Kò sí ẹni tí ayé ẹ̀ lè dára kọjá ipò tí ọkàn rẹ̀ wà. Kò sí ẹni tó lè mọ́ kọjá ipò tí ọkàn rẹ̀ bá wà. Torí láti inú la ti mọ́ wá sóde. Gbogbo ohun tí èèyàn ń ṣe láyé yìí, láti inú ọkàn ló ti ń bẹ̀rẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ kan ní èdè òyìnbó, ó ní, "If you cannot conceive it, you will not receive it." Ohun tí ènìyàn bá lóyún ẹ̀ ló máa ń bí. Kò sí ẹni tó lè mọ̀ kọjá ipò tí ọkàn rẹ̀ wà. Kò sí ẹni tó lè tẹ̀síwájú kọjá ipò tí ọkàn rẹ̀ bá wà. Kò sẹ́ni tó lè ju ọkàn rẹ̀ lọ. Nínú ọkàn ní gbogbo ìwà téèyàn ń hù láyé tí ń jẹ́ ẹ́ jáde o. Ṣe rí ẹ̀fí ọkàn o, bẹ́ẹ̀ ṣe rí, bí wọ́n ṣe rí, bọ́kàn wa ṣe rí ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ẹnu ènìyàn ló máa ń tú àṣírí ọkàn rẹ̀. Tẹ́ bá fẹ́ mọ irú ẹni tẹ́nìkan jẹ́, ẹ̀yin ẹ súnmọ́. Tẹ́ bá fẹ́ mọ tó wà lókàn àyà rẹ̀, tẹ́ ẹ bá ti rìn mọ́, kò lè pẹ́ tí ó fi tú àṣírí ọkàn rẹ̀ nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀. Ẹni tó dára, ọkàn tó dára ló ní lọ́jọ́ dáa. Ẹni tó bá burú, àtinú ọkàn ló ti burú wá. Gbogbo ìwà téèyàn hù, inú ọkàn ló ti ń jẹ́ jáde. Ẹ̀yin ẹgbọ́n nǹkan tí Jésù sọ nínú Matthew orí 15, mo máa kà láti ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 20. Ẹ̀yin kò mọ̀ pé ohunkóhun tí ó bá bọ́ sí ẹnu lọ sí inú, ẹ̀yin kò mọ̀ pé ohunkóhun tí ó bá bọ́ sí ẹnu lọ sí inú, a sì yà á jáde. Ṣùgbọ́n nǹkan wọn nì tí ó ti ẹnu jáde, inú ọkàn ló ti wá, wọ́n á sì sọ ènìyàn di aláìmọ́. Ẹ máa gbọ́n tí Jésù ń sọ bí o. Nǹkan wọn nì tí ó ti ẹnu jáde, inú ọkàn ló ti wá, wọ́n á sì sọ ènìyàn di aláìmọ́. Nítorí láti inú ọkàn ní èrò búburú tí jáde wá, ìpànìyàn, panṣágà, àgbèrè, olè, ẹ̀rí èké àti ọ̀rọ̀ búburú. Ohun wọ̀nyí ní sọ ènìyàn di aláìmọ́. Ṣùgbọ́n kí a jẹun lí àìwẹ̀wọ́ kò sọ ènìyàn di aláìmọ́. Ẹ fọkàn sí mi o. Ẹ gbọ́n tí Jésù sọ o, pé oúnjẹ tó fi ẹnu kọ́ ló sọ ọ́ di aláìmọ́. Nípa báyìí, ó dá gbogbo oúnjẹ láre, ṣùgbọ́n kì í ṣe ohun mímu gbogbo ló dá láre. Kí ẹnikẹ́ni kó má gbé ìgbésí ayé ẹ̀ṣẹ̀ rẹ̀ dọ́dọ̀ Ọlọ́run láti máa sọ pé Jésù wípé kì í ṣe ń tá a fi ẹnu ló sọ ní di aláìmọ́, ká wá máa dá ògógóró láre. Kì í ṣe tí Jésù sọ nìyẹn o. Ohun tó kàn ń sọ fún wa ni pé kéèyàn wẹ ọwọ́, àmì kéèyàn jẹun láì wẹ ọwọ́ kò sọ̀yàn di aláìmọ́, pé gbogbo tí èèyàn fi sẹ́nu, inú stomach, inú ikùn ló ń lọ, téèyàn ọ̀dẹ̀ yá jáde gẹ́gẹ́ bí igá. Ṣùgbọ́n tí ó ti ẹnu èèyàn jáde síta, inú ọkàn èèyàn ló ti wá. Nǹkan wọ̀nyẹn gan ló ń sọ̀yàn di aláìmọ́. Ìwà tí ó bá tinú ọkàn wá, ìwà oníwà ni. Tẹ́ ẹ bá hùwà kan tí ò tinú ọkàn yín wá, ìwà oníwà lẹ hù, ẹ yá ìwà yẹn hù ni. Ìyẹn máa ń yá ìwà hù bóyá nítorí nǹkan kan tàbí òmíràn. Ìgbà míì wà, ìyẹn lè fẹ́ hùwà bí ẹnìkan, ẹ̀ńtẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ jọ ẹ ẹ̀ lè jọ, ẹ̀ kàn pàdánù tẹ̀yìn jẹ́ ni. Bákan náà, tí èèyàn bá ń hùwà oníwà, Ẹ lè hù pẹ́, àìhùwà oníwà pẹ́. Ẹ̀ẹ̀kan là ń ṣe àṣìṣe, tó bá di ẹlẹ́ẹ̀kejì ó ti di wà. Tẹ́nìkan bá ṣe tí ò da, alákọ̀ọ́kọ́ tó ṣe tí ò da yẹn ni àṣìṣe. Tó bá fi ṣe lẹ́lẹ́ẹ̀kejì ó ti di wà, torí ó mọ̀ọ́mọ̀ ṣe ta ẹlẹ́ẹ̀kejì yẹn ni. Tó bá ti di ẹlẹ́ẹ̀kẹta ó ti di bárakú. Ẹni tó bá hùwà tí kò tinú rẹ̀ wá ló tètè máa ń tọrọ àforíjì. Tí ẹ bá correct ẹnìkan wípé n tó ṣe yẹn ò dẹ̀ dáná, abó ló ṣe báyẹn, a ní wọn mọ ní o, mo sọ́rí o. A jẹ́ pé ìwà tó hù yẹn kò tinú ẹ̀ wá, ó ṣe èsì ni, àṣìṣe ni lóòótọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó bá tinú ẹ̀ wá, tó yẹ pé láti inú ọkàn rẹ̀ ni, bẹ́ẹ̀ bá pè níjà lórí ìwà rẹ̀ yóò dà síbi nínú, torí pé ó mọ̀ọ́mọ̀ ṣe ń tó ṣe ni. Ẹni tó bá mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí ń ṣe, àìgbìyànjú láti correct ẹ̀, nítorí pé ńgbọ̀ bá yá, ohun tí ó correct ẹ̀ máa correct ẹ̀. Ní wọ́n fi máa ń sọ pé ìwà kì í fún wà lẹ̀. Ṣé wàá rí ipò tí ọkàn ènìyàn bá wà ni yóò sọ ibi tí yóò dé láyé àti ibi tí yóò dé sí lọ́run. Ipò tí ọkàn ènìyàn bá wà ní ó sọ ibi tí yóò dé láyé yìí àti ibi tí yóò dé sí lọ́run. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní bá a ṣe tó kì í jẹ́ á bínú, bá a ṣe mọ kì í jẹ́ á hùwà re. Sẹ́ẹ̀rí ẹni tí ó bá ní tó nǹkan láyé, inú bíbí rí ọ̀pọ̀. Ẹ ń bá ti ń bínú gbogbo ìgbà, wọn ètò nǹkan wọn ìníláárí láyé. Yorùbá bọ̀, wọ́n ní pé inú bíbí wọn ò fi iṣẹ́ mìíràn, ẹ̀dọ̀ funfun wọn bì ọ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá ń bínú kọ́mọ wulẹ̀ ṣiṣẹ́ mọ́, nítorí pé iṣẹ́ 20 ọdún, ọjọ́ kan bínú ní ọba gbogbo rẹ̀ jẹ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ipò tí ọkàn èèyàn bá wà ní ó sọ ibi tí yóò dé láyé àti ibi tí yóò dé sí lọ́run. Sẹ́ni lónìí, a kàn fẹ́ kíyèsí ohun tí Ọlọ́run sọ nípa ọkàn ènìyàn ni nínú ìwé mímọ́ àti bí ó ṣe ń ṣàkóso ìwà. Ẹgbẹ́ ilé ìka tó tẹ̀síwájú lọ jìnnà. Nínú Bíbélì, Ọlọ́run pàṣẹ pé ká ronú pìwàdà, ká ronú pa ìwàdà. Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ẹ fọkàn sí mi dáadáa, ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni mò ń bá yín sọ o. Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ wa, kò kú nítorí ìwà wa. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé kì í sí ẹ̀ṣẹ̀ gan ló ń gbé wọn lọ sọ́run àpáàdì bí kò ṣe ìwà. Jésù ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run lè dárí ẹ̀ṣẹ̀ jìn wá, Ọlọ́run ò ní dárí ìwà jìn wá. Àwọn nǹkan tá a mọ̀ọ́mọ̀ ń ṣe tó ti nú ọkàn wa wá, tá a pinnu páàní filẹ̀ náà ń pè ní ìwà. Ó wá lè jẹ́ṣẹ̀ o, ó lè jẹ́ rere o. Ohun tó ti di bárakú, tó ti di ara wa, tó ti di ẹ̀jẹ̀ wa ní ń pè ní ìwà. Ọlọ́run á sọ pé tí ìbá ṣe ń tọ́ da, ronú pìwàdà. Ìrònú pìwàdà ó jẹ́ ọ̀kan nú ẹ̀kọ́ tí Jésù kọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, wọn ò ronú pìwàdà. Ẹni pé ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ dá dúró ń tọ́ ọmọ pé ó ṣe tí ò dáa tó o jẹ́wọ́ ẹ̀. Ìrònúpìwàdà ni jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti jíjáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Ìrònú ojókòó báyìí, bọ́yọ̀ ọ̀rẹ́ ni sọ fún ọ tàbọ̀ ọ̀rẹ́ ni sọ fún ọ pé nǹkan tó ń ṣe ọ̀dà ọ̀dánú ẹ̀rò, bọ́yọ̀ ọgbọ́rọ̀ Ọlọ́run tàbí nǹkan pè ọ́ sákìyèsí, ọwọ́ àdánù rẹ̀ rò, ọwọ́ àrò pé nǹkan tí mò ń ṣe láńlẹ́yìn dẹ̀ ní lóòótọ́ o. Òkú ìyá jọjọ, ìyá jọjọ kú sí gbòòrò, kú sílé, wọ́n tún gbé òkú ẹ̀ lọ sóko lọ sin. Ṣé nǹkan yóò ní lẹ́yìn báyìí? Ìwọ fúnra ẹ wá pinnu lóòkan àyà rẹ pé ìní ṣe nǹkan yìí mọ́, ọ̀dẹ̀ dùn lórí ẹ̀. N tí wọ́n ń pè ní ìrònú pìwàdà nìyẹn. Ntọ́pọ̀lọpọ̀ ò ṣe nìyẹn, a kàn lọ ṣọ́ọ̀ṣì lásán ni. Tí ènìyàn bá dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì tí ò ronú pìwàdà, kò sí yàtọ̀ láàrin ẹ̀wọ̀n àtẹ̀ntì ọ̀lọ́. Ibi tẹ́ntì ọ̀lọ́ parí ìrìn àjò ẹ̀sìn náà lẹ́ntì ń lọ náà parí ìrìn àjò ẹ̀sìn, torí pé nǹkan kan ló kún ọ pọ̀, àìronúpìwàdà. Ẹni tí ń lọ ṣọ́ọ̀ṣì òun ò ronúpìwàdà, ẹni tí ọ̀lọ́ náà òun náà ò ronúpìwàdà. Ìdí yẹn tí wọ́n fi lè sọ̀rí ara wọn. Lẹ́ẹ̀fì rí pé àwọn ọmọ ìjọ kan wà tó yẹ pé wọ́n lè bá láì gbàgbọ́ sọ̀rọ̀ ẹ kò rí kò sùn, torí pé nǹkan kan náà ní àjọ ń ṣe. Ìyàtọ̀ tó wà láàrin ẹ méjèèjì ni pé ẹnìkan lọ ṣọ́ọ̀ṣì, ẹnìkejì ò lọ. Ibì kan náà ni wọ́n ti ń pàdé lẹ́yìn ìgbà tá a bá ti ṣọ́ọ̀ṣì dé. Nǹkan kan náà ni wọ́n jọ jẹ, nǹkan kan náà ni wọ́n jọ mu, ibì kan náà ni wọ́n jọ ń gbé, nǹkan kan náà ni wọ́n jọ ń ṣe, ibì kan náà ni wọ́n jọ ń sùn, òde kan náà ni wọ́n jọ lọ, ẹ̀wù kan náà ni wọ́n jọ wọ̀, àjọ kan náà ni wọ́n jọ dá, igbó kan náà ni wọ́n jọ mu, ọtí kan náà ni wọ́n jọ mu. Àjọ máa ń rárá wọn sí àlè ara wọn ni. Ẹnìkan lọ ṣọ́ọ̀ṣì, ẹnìkan ò lọ. Ìrònúpìwàdà ni ò sínú àwọn méjèèjì ní ọ̀jẹ̀ kan àwọn méjèèjì parí sínú ọ̀nà ṣọ́ọ̀ṣì oníkankan ṣe pẹ̀lú ẹ̀. Ẹ̀yin ará, a fẹ́ wò ó kí lọ́lọ́ sọ nípa ọkàn ènìyàn. Ẹ jẹ́ á kó láti Jeremiah orí 17 ẹsẹ̀ 9. Jeremiah orí 17 ẹsẹ̀ 9 ṣẹ́ẹ̀tì sí Ẹ máa gbọ́ o. Ọlọ́run ní ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó sì burú jáì, ta ni ó lè mọ̀ ọ́n? Ọjọ́ tí mo kọ́kọ́ ka ọ̀rọ̀ yẹn, ó bà mí ní ọkàn jẹ́ púpọ̀. Mo wá lọ ka English Bible. Kí ni èdè òyìnbó tí wọ́n fi gbé ọ̀rọ̀ yìí kalẹ̀? Wọ́n ní ọkàn èèyàn á lọ wà desperately wicked. Tẹ́ bá mọ̀ tó mọ̀ desperate, pé èèyàn wà desperate, pé àníṣe ọ̀fẹ́ ọkọ̀ ń gbà bí ìkọjá, kò sí ọgbọ́n tó fẹ́ dá sí, dandan tó lè lọ̀rọ̀. Ìtumọ̀ desperate yẹn pé dandan kò sí tó èèní gbà níṣẹ́ ẹni tó wà desperate, kò sí tẹ́lẹ̀ fi bẹ̀. Ìtumọ̀ ọkàn ènìyàn nìyẹn o, pé ọkàn èèyàn wà desperately wicked, kò ṣeé bẹ̀, kò ṣeé tù, kò ṣeé yí padà. Mo rò pé nǹkan tí mo sọ yé dáadáa. Ọkàn èèyàn wà desperately wicked, desperate, ó ló burú jáì, ó burú jáì. Mo like èdè òyìnbó tí wọ́n lò yẹn, ó burú. Mo like èdè Yorùbá yẹn, ó ní ó burú jáì. Ẹ̀wọ̀n tó lọ sọ nípa ọkàn. Bọ́kàn gbogbo yẹn ṣe ríre o. Ọkàn ẹlẹ́ṣẹ̀, ọlẹ́sìn o, kò lẹ́sìn o, ó níjọ o, kò níjọ o, bọ́kàn èèyàn ṣe ríre. Ọkàn téèyàn ní ni ó wà máa mú ìwà rẹ̀ jáde. Ẹ jẹ́ ká wá wo ìwà tí ọkàn ń bí. Nínú Róòmù orí 3, àti rí ọkàn pé ó burú jáì báyìí o. Kò sí nǹkan gidi kan tí ó jáde láti inú ọkàn búburú jù wà búburú náà lọ. Róòmù orí 3, ẹ̀yin náà mọ̀ pé kò ṣeé ṣe, àmọ̀tẹ́kùn ò lè pa àwọ̀ rẹ̀ dà. Róòmù orí 3 ìyẹn wò láti ẹsẹ̀ 10. Ó ní gẹ́gẹ́ bí a ti kọ́ pé kò sí ẹni tí í ṣe olódodo, kò sí ẹnìkan, kò sí ẹni tí ò yéyé, kò sí ẹni tí ń wá Ọlọ́run. Gbogbo wọn ni ó ti yapa, wọ́n jùmọ̀ di aláìlérè, kò sí ẹni tí ń ṣe rere, kò tilẹ̀ sí ẹnìkan. Isà òkú tó ṣí sílẹ̀ lé ọ̀fun wọn, ahọ́n wọn ni wọ́n fi ń ṣe ìtànjẹ. Kí ló dẹ̀ fa gbogbo eléyìí? Ipò tí ọkàn wọn wà. Oró pamọ́lẹ̀ ń bẹ lábẹ́ ètè wọn, ẹnu ẹni tí ó kún fún èpè àti fún ọ̀rọ̀ kíkorò. Gbogbo nǹkan tá à ń sọ, inú ọkàn ló ti ń wá. Ẹsẹ̀ wọn yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìparun àti ìpọ́njú wà ní ọ̀nà wọn, ọ̀nà àlàáfíà ni wọn kò sì mọ̀, ìbẹ̀rù Ọlọ́run kò sí níwájú wọn. Ipò tọkàn wọn wà ló fà táyé wọn fi rí bẹ́ẹ̀. Mo fẹ́ kó kálukú chẹ́ẹ̀kì ayé ẹ̀. Mo ti sọ fún níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé kò sí bó o ṣe fẹ́ ṣe, o ò lè dáa ju ipò tí ọkàn rẹ bá wà lọ. Ẹ já wo orin Dáfídì, ẹ já wo orin Dáfídì orí 58, ẹ wo ẹsẹ̀ 2 àti 3, bóyá kàkà 4 náà mọ́. Ẹ máa gbọ́ o. Nítòótọ́ ẹ̀yin ń ṣiṣẹ́ búburú ní àyà. Ṣẹ̀gbọ́n báwọn à ń ṣiṣẹ́ búburú lọ́kàn wọn, à ń ṣiṣẹ́ búburú ní àyà. Ẹ̀yin ń wọn ìwà agbára ọwọ́ yín lé ayé. Orin Dáfídì 58 ni mo kà, ẹsẹ̀ 2. Ẹsẹ̀ 3 wá sọ pé láti inú ìyà wọn wá ni àwọn ènìyàn búburú ti ṣe ìyapa, wọ́n ti ṣìnà lójú kan náà tí a ti bí wọn, wọ́n á máa ṣèké. Láti inú ìyà wá ó ní wọ́n ti ṣe ìyapa, wọ́n ṣìnà lójú kan náà tí a ti bí wọn, wọ́n á máa ṣèké. Ní oró wọn dàbí oró ejò, wọ́n dàbí adi tí ejò pa mọ́lẹ̀ tí ó di ara rẹ̀ lé etí, tí kò fẹ́ gbọ́ ohùn àwọn atunilójú, bí ó ti wù kí ó máa fi ọgbọ́n ṣe ìtùjú tó. Ẹ̀yin èèyàn lọ, tẹ́ bá tún wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú Genesis orí 6, mo kàn fẹ́ mú yín lọ sí àwọn éríà kékeré kan lákò díẹ̀ ta ní nínú Bíbélì, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú Bíbélì nípa ọkàn àti tó Ọlọ́run sọ àti nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn àkókò kan sẹ́yìn. Nínú Genesis orí 6 ní àti ẹsẹ̀ 5, Genesis orí 6 ní ẹsẹ̀ 5, Ọlọ́run sì rí i pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé, àti pé gbogbo ìró ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Mo rò pé ẹ ti gbọ́ yẹn. Ọlọ́run rí i pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé, àti pé gbogbo ìró ọkàn rẹ̀ kìkì ibi ni. Ìró ọkàn rẹ̀, ìró ọkàn tó jẹ́ kìkì ibi ló jẹ́ kí ìwà ènìyàn ó di búburú. Ọkàn ló burú. Afọ́jú fọ́wọ́, gbogbo yín ń ṣépè láfọ́jú, ẹ má ṣépè fún mọ́. Afọ́jú ni ẹ fi mí lẹ̀, ẹ má ṣépè fún mi. Ohun tí ọ̀yẹ́ ọ̀fọ́ ti fọ́, ojú ló fọ́, ojú tó fọ́ ló jẹ́ ká wo ọ bọ́ fọ́. Ká sọ pé ojú ọ̀bá fọ́, má mọ̀ pé mo ti kan ibi pèpele tó yẹ ń gbẹ́ sí òkè. Ò ní kọsẹ̀ tójú bá wà ńbẹ̀. Ohun tí ọ̀yẹ́ ọ̀fọ́ ti fọ́, tójú bá ti fọ́, dandan ni káwo náà ọ̀ fọ́. Ọkàn ló burú láyé fi burú, ọkàn ló dípẹ́ta Láyé rí rádaràda. Ó ní Ọlọ́run sì rí pé ìwà búburú èèyàn di púpọ̀ ní ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Inú Olúwa sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé, ó sì dùn dí ọkàn rẹ̀. Ipò tí ọkàn ènìyàn wà, ó ń ba ọkàn Ọlọ́run náà nínú jẹ́. Ipò tí gbogbo èèyàn wà láyé rèé o. Ẹ wá wo ẹsẹ̀ 11, ó ní ayé sì bàjẹ́ níwájú Ọlọ́run, ayé sì kún fún ìwà agbára. Ọlọ́run sì bójú wo ayé, sì kíyèsí, ó bàjẹ́, nítorí olúkúlùkù èèyàn ti bà ìwà rẹ̀ jẹ́ ní ayé. Ṣé ẹ ti gbọ́? Ẹ wo ẹsẹ̀ 13. Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ wo ẹsẹ̀ 12 yẹn dáadáa. Ẹ já wo ẹsẹ̀ 12 yẹn dáadáa. Ọlọ́run sì bójú wo ayé, sì kíyèsí, ó bàjẹ́. Ọlọ́run bójú wo ayé, sì kíyèsí, ó bàjẹ́, nítorí olúkúlùkù ènìyàn ti bà ìwà rẹ̀ jẹ́ ní ayé. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Kẹ́nikẹ́ni ọmọ ṣe ti ohunkóhun mọ́ èṣù lọ́rùn. Tó bá dọjọ́ ọ̀dájọ́, àwa lájẹ̀bi, kì í ṣe èṣù o. Èṣù ti jẹ̀bi already o. Káwọn ọmọ bá jẹ̀bi, ẹ mọ̀ jẹ́ àti ń tà ń ṣe mọ́ èṣù lọ́rùn, àwa là ń ṣe o. Ẹ má sọ pé èṣù ló tí ń yóò jẹ́jọ́ lọ́jọ́ ọ̀dájọ́ o. Ẹ gbọ́n tí Bíbélì sọ o. Ó ní olúkúlùkù ènìyàn ló bà ìwà rẹ̀ jẹ́ láyé o. Èṣù kọ́ ló bà wọ èèyàn jẹ́ o. Ènìyàn ló bà wá ara rẹ̀ jẹ́. Èèyàn ló cooperate, ló fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èṣù táyé rẹ̀ fi bàjẹ́ o. Ìwé Òwe orí 1 ẹsẹ̀ 10, ó ní ọmọ mi, bí ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Gbogbo tá à ń sọ pé èṣù ló ṣe, èṣù ló ṣe, èṣù ló ṣe wá, tó bá jẹ́ pé èṣù lè ṣe gbogbo nǹkan tá à ń purọ́ rẹ̀ mọ́, ó yẹ kéṣù ó ti payé rẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ṣe ń tí ọ̀dà, alẹ́ṣù ni. Pásítọ̀ tọ́mọ̀ ọmọ ìjọsùn, alẹ́ṣù ni. Ẹ̀ńtọ́nà ìyàwó ẹ̀ pa, alẹ́ṣù ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé èṣù ló ń ṣe gbogbo yẹn? Èṣù lè tì yàn. Ọmọ mi, bí ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Ẹni èṣù bá tì tó sì tì, dandan ni kó tì ṣubú. Ẹ gbọ́ mi kó yé yín dáadáa o. Ìdí nìyẹn tí Jésù fi wá sáyé láti gbà wá lọ́wọ́ ìtìkùtì tí èṣù máa tì yàn táyé yẹn fi bàjẹ́. Kò sí ọgbọ́n tẹ́nìkan lè dá láì gba Jésù, ò lè bọ́ lọ́wọ́ èṣù. Láì gba Jésù, ò lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Láì gba Jésù, ò lè bọ́ lọ́wọ́ ayé. Láì gba Jésù, ò lè bọ́ lọ́wọ́ òkùnkùn. Ẹni tí ó bá dẹ̀ ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kò sí ọ̀tá kan tó lè bọ́ lọ́wọ́ ẹ̀, kò lè bọ́ lọ́wọ́ ọ̀tá. Ẹ wo ẹsẹ̀ 13 yẹn. Ọlọ́run sì wí fún Nóà pé òpin gbogbo èèyàn dé iwájú mi, nítorí tí ayé kún fún ìwà agbára láti ọwọ́ wọn. Sì kíyèsí, èmi ó pa wọ́n run pẹ̀lú ayé. Ẹ rí i pé nígbà náà Ọlọ́run pa ayé rẹ́ lóòótọ́. Kí ló fà tọ́lọ́run fi pa ayé rẹ́? Ìwà ènìyàn ti bàjẹ́ torí pé ọkàn rẹ̀ ti bàjẹ́. Tí ẹ bá rí ẹnìkan tí bá ń bá yín yodì, ọkàn rẹ̀ ló lòdì sí yín. Ẹ mọ̀ pé láti inú òdì láti mú òdì, language kan náà ni nta àwọn àmì tá a fi ló yàtọ̀. Òdì, ọkàn òdì ló ń fa òdì yíyàn. Tẹ bá kí ẹnìkan tí ò bá dá yín lóhùn, ọkàn rẹ̀ ló lòdì sí yín. Tẹ bá rí ẹni tó ń bá yín jà láì nídìí, ọkàn rẹ̀ ló lòdì sí yín. Ẹni tọ́kàn rẹ̀ ò bá ti ṣe déédéé pẹ̀lú yín, ìwà rẹ̀ ò ní ṣe déédéé pẹ̀lú yín. Bí wàá tí ń bá ṣe déédéé, tọkàn tí ń ṣe déédéé pẹ̀lú ẹ̀, ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣe rere fún tó, ibi ni ó máa fi dá padà fún yín. Ipò tọ́kàn èèyàn wà ní o. Ntọ́ wá burú jù bẹ́ẹ̀ ni pé kò wá sí ìwà tí èèyàn hù láyè, ó gbìn ni, ó dẹ̀ máa ka. Ohun tí ó sì ká yóò wá pọ̀ ju tó gbìn lọ. La fi gbọ́, la fi fẹ́ kíyèsí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ipò tọ́kàn wá wà. Ọkàn nìṣòro tí ènìyàn ní, ọkàn nìṣòro tí Ọlọ́run gan ní pẹ̀lú ènìyàn. Àwọn ènìyàn ó ní wọ́n fi ẹnu wọn bu ọlá fún mi. Bẹ́ẹ̀ mi kà Báíbù. Ọkàn yìí náà ni o, wọ́n fi ẹnu wọn bu ọlá fún mi. Tí ẹlòmíì bá kọrin báyìí, tí ẹlòmíì bá gbàdúrà báyìí, ó lè gbààwẹ̀, ó lè gbàdúrà, ó lè kọrin, ó lè sọ pé Ọlọ́run ń lò ọ́. Tí ọkàn ẹ bá ti jìnnà, ò ní dẹni ìtẹ́wọ́gbàgbẹ̀yìn inú nánà lọ́lọ́. Ọlọ́run ọkàn ni Ọlọ́run máa máa ẹ rí. Nígbà tí Samuel wòlíì tó dé ilé Jésè tó fẹ́ yan ọba, tí ó fẹ́ yan ẹnìkan, Ọlọ́run rárá, èmi ìwò bẹ́yìn èèyàn ṣe máa wò, ẹ̀yin lẹ́yìn máa wojú èèyàn, ọkàn lèmi máa wò. Wàhálà tẹ́nìyàn ní láàrin ta ní láàrin ara wa ni pé bẹ́yìn ṣe jókòó yìí, mi ọmọ kan yín, ẹ̀yin ọmọ kan mi lọ́ba tán. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń jẹun nínú tí wọ́n jọ ń jẹun papọ̀ láàárọ̀, ó lè dalẹ́ kíkan ó ṣekú pẹ́ nìkejì. Kì í ṣe pọ́ ba lójijì, ó ti ń plan bí ó ṣe pa, ṣùgbọ́n torí pé èèyàn ọmọ kan rẹ̀, ìyẹn ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé a máa ń finú wénú tá a máa ń jẹ́wọ́. Wàhálà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílò, pàápàá jùlọ àwọn èèyàn Ọlọ́run, ni pé àwa ti lérò pé báwa ṣe rí ní gbogbo èèyàn rí.
Ibi tọ́pọ̀lọpọ̀ tí ń rí wàhálà he nínú ìgbàgbọ́ ni pé yóò tún rò pé gbogbo ọmọ ìjọ ló gbàgbọ́. Pásọ̀ mi rò pé gbogbo ọmọ ìjọ ló gbàgbọ́, tọmọ ìjọ fi ṣekú pa kò mọ̀. Ẹlòmíì yóò tún rò pé à bóun ṣe rí òun gbàgbọ́. Àjọ wà ní church kan náà, òmíì pa gba kankan náà o, aláìgbàgbọ́ pọ̀ ní church o. So ti yé nìsín pé ẹlòmíì ò tún rò pé bóun ṣe rí gbogbo èèyàn ṣe rí. Bí òun ṣe rí kọ́ ni gbogbo èèyàn rí. Ìwọ ni kó mọ́kàn ara rẹ. Bí wọ́n bá lọ́kàn rẹ, fi ọkàn pé gbogbo èèyàn kọ́ lọ́lọ́kàn rẹ bíi tiẹ̀. Ọjọ́ kan mo sọ fáwọn èèyàn, mo ní a lè ní àlàáfíà ó dijú abábẹ̀ sí treat àwọn èèyàn bóńkàlùkù ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni ènìyàn Ọlọ́run máa treat aláìgbàgbọ́ bí èèyàn Ọlọ́run torí pé ó ń jẹ́ èèyàn Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé ẹlẹ́sẹ̀ ni ó sọ̀rọ̀ àníwá tá a máa pè é léèyàn mímọ́. Tá a bá dẹ̀ ń pè ẹlẹ́sẹ̀ léèyàn mọ́, tá à ń hùwà sí wọn bí ènìyàn mímọ́, wọn ó ṣe wá léṣe lọ́jọ́ kan. Because ẹni tó kó pamọ́ sí lọ́tọ̀ ọgbà pé èèyàn Ọlọ́run tí ìdẹ́ sí èèyàn Ọlọ́run lè kówó rẹ kó sá lọ. Ẹni tó gbẹ́kẹ̀lé ó lè dà ọ́ torí pé kì í ṣe ọkàn tí wọ́n nílò ní. Ọkàn ní ṣòro sẹ́ni tí ọkàn ọba ti yí padà, kò sí nǹkan tó máa yí padà láyé. Tí ọkàn èèyàn ọba ti yí padà, kò sí nǹkan kan tó máa yí padà nú ayé onítàn. Sẹ́ni ẹ̀já gbọ́ tí Jésù sọ ní òwe Matthew orí 12. Ọ̀rọ̀ ọkàn yìí lọ́ka Ọlọ́run jù, lọ́ka Ọlọ́run lára jù. Matthew orí 12, ẹ̀yin ẹgbọ́n nǹkan tí Jésù sọ láti ẹsẹ̀ 33 sí ẹsẹ̀ 35. Sẹ́ẹ̀tì sí. Ó ní sọ igi di rere, èso rẹ̀ á sì di rere, tàbí sọ igi di búburú, èso rẹ̀ á sì di búburú, nítorí nípa èso ni a fi mọ igi. Ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, sẹ́gbọ́n tó pè wọ́n, ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ẹ̀yin tí í ṣe ènìyàn búburú yóò àti ṣe lè sọ̀rọ̀ rere? Nítorí nínú ọ̀pọ̀lọpọ̀ ohun inú lé ẹnu sọ. Ènìyàn rere láti inú ìṣúra rere ọkàn rẹ̀, ẹ kíyèsí ọ̀rọ̀ yẹn o, láti inú ìṣúra rere ọkàn rẹ̀ ní mú rere jáde wá, àti ènìyàn búburú láti inú ìṣúra búburú ní mú ohun búburú jáde wá. Ọkàn nìṣòro, ọkàn nìṣòro. Ènìyàn búburú kò lè sọ̀rọ̀ rere, ènìyàn búburú kò lè hùwà rere, nítorí pé àtinú ọkàn ní gbogbo tó fẹ́ ṣe ti máa wá. Ẹgbẹ́ eléyìí, ẹnìkan sọ̀rọ̀ fún mi lọ́jọ́ kan, ọ̀gá mi kan nígbà mo wà lẹ́nu iṣẹ́. Ó ní, pásítọ̀, ó ní wo, ó ní ọ̀pọ̀ ọgbà ló jẹ́ pé àwọn ènìyàn tí lé wọn ìfi wọn lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Ó lẹ́lòmíì gba Jésù, kì í ṣe Jésù nìkan ló gbà, ó tó gba nǹkan míì mọ́. Ẹni tí ń sọ bá mi sọ̀rọ̀ yìí ṣe kì í ṣe onígbàgbọ́ o, kì í ṣe onígbàgbọ́ rárá. Ó ní wo, ó ní ènìyàn lè ní oríire kọ́mọ̀ ṣe é tí ó bá ti ní inú rẹ̀. Ó ní inú rẹ̀, ó ní ìpìlẹ̀ oríire. Ẹni tó bá lóríire tí ó bá nínú rẹ̀, oríire yẹn kò ní ṣeé ṣe tàbí kọ́mọ̀ tètè tẹ̀ lọ́wọ́. Ìdí yẹn tá a fi gbọ́dọ̀ kíyèsí ọkàn, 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 ọkàn. Tẹ́ bá wo inú Ẹ́kísódù, ẹ̀gbọ́n tó lọ sọ ńgbọ́n Ọlọ́run fẹ́ gba ọrẹ lọ́ni káwọn èèyàn dá ọrẹ, ó ní kí wọ́n kọ́ wá ṣiṣẹ́ fóun. Ní Ẹ́kísódù orí 25, ẹ̀gbọ́n bọ́ lọ́n ṣe wí. Ẹ kíyèsí pé nínú májẹ̀mú titun gan, wọ́n ní Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Ẹgbẹ́ ilé ìka tó lọ kàwé mímọ́. Anything tẹ́ ẹ bá ṣe fún Ọlọ́run tí ó bá tinú yín wá, ẹ má ṣe é. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín jẹ. Tẹ́ ẹ bá ti fura pẹ́tàn ń bẹ́ńbẹ́, bẹ́ẹ̀ bá so ohunkóhun látinú pé wọ́n tì yín tàbí wọ́n tàn yín, ẹ ní lérè lọ́run. Ó yẹ kẹ́ ẹ fura. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó kó páńpẹ́ sí yín lọ́wọ́. Ẹ gbọ́ mi kó yé yín dáadáa. Ohun tẹ́ ẹ bá máa ṣe fọ́lọ́run, ẹ jẹ́ kó tinú yín wá. Ẹ má jẹ́ kán wí lórí àbáàdì láti ṣe tí ọ̀tọ̀ kan yín wá. Nígbà Ọlọ́run fẹ́ gbọ́ rẹ, Exodus orí 25, ẹ̀yin ẹ wo ẹsẹ̀ 2. Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n kí ó mú ọrẹ fún mi wá lọ́wọ́ olúkúlùkù ẹni tí ó bá fi fúnni tinútinú ni kí ẹ̀yin kí ó gba ọrẹ mi. Ẹ sọ fún wọn o, ká mọ́rẹ wá fún mi o, kì í ṣe pọ́ lọ́n ṣaláì ní o, torí pé iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run náà kọ́ ni Ọlọ́run kọ́ ló máa ṣe, ènìyàn náà ni ó lò. Ọlọ́run ní sọ̀kan látọ̀run wá. Mo níṣẹ́ kan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá mi ṣe o, ṣùgbọ́n ẹ̀yin náà ni mo fẹ́ lò. Ẹ lọ mú ọrẹ fún mi wá. Ọrẹ tẹ́sí mú wá kó jẹ́ ọrẹ àtinúwá, tinútinú yín. Nígbà tá a dé orí 35, ṣẹ́gbọ́n ló ń sọ àwọn tó fẹ́ kó mú ọrẹ wá, àwọn tó tinú wọn wá. Ní Exodus orí 35, ẹ wá máa gbọ́n tó sọ o ní ẹsẹ̀ 4 to 5. Mósè sì sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì pé èyí ni ohun tí Olúwa pa láṣẹ pé Ẹ̀yin mú ọrẹ wá láti inú ara yín fún Olúwa. Ẹnikẹ́ni tí ọkàn rẹ̀ ń fẹ́ kí ó mú wá ní ọrẹ fún Olúwa, wúrà àti fàdákà àti idẹ. Ẹnikẹ́ni tọkàn rẹ̀ bá fẹ́ ni kó mú wá o. Mo máa ń tẹnu mọ́rọ̀ kan pé owó tẹ̀ ń wò yẹn kì í sàpò ní ń gbé, àpò kan lowó ń gbé, ọkàn lowó wà. Owó tó bá wà lọ́kàn ní jáde láti inú àpò. Tí èèyàn bá ní $1 million lọ́wọ́ tàbí ₦1 million lọ́wọ́, tẹ́nìkan bá ń kígbe ibi tó ní ìdí ₦100, tó gbé ₦1 million sínú báàgì rẹ, owó ò ní sọ̀rọ̀, owó ò ní ké. Tó bá tinú ọkàn rẹ jáde wá ló fún ₦100 látinú owó tó wà nínú rẹ̀, torí pé owó tó fi lẹ̀ yẹn ó ti mú kówó tó wà lọ́wọ́ rí ó dín. Ọ̀tọ̀kàn ẹ wá ló fún òyìn ní nǹkan. Èyí tó fún òyìn yẹn kì í ṣe inú àpò rẹ ló ti mú, inú ọkàn rẹ ló ti mú. Ìdí ẹ̀ tó fi jẹ́ pé o lè lówó lọ́kọ́ ọmọ náà tó ọ̀bá tí rẹ ń tọkàn rẹ fẹ́ ná fún. Inú ọkàn lówó wà, kì í ṣe inú àpò. Owó ń yá àpò lò ní, ó ń dúró síbẹ̀ fúngbà díẹ̀ ni ló fi jẹ́ pé owó ìdúró sápò ó wà ń bẹ̀ fúngbà díẹ̀, ọ̀rẹ́ǹtì àpò ni gẹ́gẹ́ bí yàrá. Inú ọkàn gangan nílé owó. Owó tó bá jáde nínú ọkàn ni ó jáde nínú àpò. Tí ó bá ti jáde nínú ọkàn, tinú àpò ò ní jáde. Ẹ̀yin ará, ẹ wo ẹsẹ̀ 20 ìwé Exodus orí 35 yẹn náà ni o, ẹsẹ̀ 20, ẹsẹ̀ 20 sí 22. Now, ó ní gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì lọ kúrò níwájú Mósè, wọ́n sì wá, olúkúlùkù ẹni tí ọkàn rẹ̀ ru nínú rẹ̀ àti olúkúlùkù ẹni tí ọkàn rẹ̀ mú fẹ́. Wọ́n sì mú ọrẹ Olúwa wá fún iṣẹ́ àgọ́ àjọ náà àti fún ìsìn rẹ̀ gbogbo àti fún aṣọ mímọ́ wọn rìn. Wọ́n sì wá, àti ọkùnrin àti obìnrin, iye àwọn tí ọkàn wọn fẹ́. Ṣé ẹ ti rí báyìí? Iye àwọn tọkàn wọn fẹ́. Àìrìn ọmọ ìjọ nípakà láti fowó sílẹ̀. Tó bá fi ilẹ̀ tí ò tinú ọkàn rẹ̀ wá, kò ní lérè. Ó lè péjọ, ó lè pé pásítọ̀, kò ní pé Ọlọ́run, kò sì ní pé òun gangan tó fowó lẹ̀. Ìyà ò tó yà, àṣàdàsíkún ikún lọ, àdá tó nà ẹni tó ń wá kún tó fara pa. Ẹ wo orí 36 ẹsẹ̀ 3, Exodus 36 ẹsẹ̀ 3. Ó ní wọ́n sì gba gbogbo ọrẹ náà lọ́wọ́ Mósè tí àwọn ọmọ Ísírẹ́lì mú wá fún iṣẹ́ ìsìn ibi mímọ́ náà láti fi ṣe. Síbẹ̀ wọ́n mú ọrẹ ọ̀fẹ́ fún wa ní òrò òwúrọ̀. Ní ẹsẹ̀ 5, ó ní wọ́n sì sọ fún Mósè pé àwọn ènìyàn mú wá púpọ̀ jù fún iṣẹ́ ìsìn náà tí Olúwa pa láṣẹ ní ṣíṣe. Mósè sì pàṣẹ, wọ́n sì ṣe kí wọn kí ó kéde yí gbogbo ibùdó náà ká wípé má ṣe jẹ́ kí ọkùnrin tàbí obìnrin kí ó tó ń ṣe iṣẹ́kíṣẹ́ fún ọrẹ ibi mímọ́ náà mọ́. Bẹ́ẹ̀ ni a dá àwọn ènìyàn lẹ́kun àti máa mú wá. Ẹ wò ó, wọ́n ń fi tọkàntọkàn mú wá. A wá sọ pé tí wọ́n mú wá ti pọ̀ ju tí wọ́n nílò lọ, wọ́n wá ní kí wọ́n mọ̀ mú wá mọ́, àti inú ọkàn wọn ni wọ́n ti ń ṣe ni. Tẹ́ ẹ bá ti ríbi tí wọ́n ti ń dá ọrẹ tàbí ẹ bá ti ń ṣe sí Olúwa tí nǹkan tẹ́ ẹ nílò tó, àwọn èèyàn ò fi tọkàntọkàn ṣe. Nínú ìwé Kólósè orí 3, ẹ wo ẹsẹ̀ 23. Kólósè orí 3, mò ń sọ̀rọ̀ nípa ipò tí ọkàn rẹ wà. Kólósè orí 3, ẹ wo ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 25. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn ṣe é gẹ́gẹ́ bí fún Olúwa, kì í sì ṣe fún ènìyàn, kí ẹ mọ̀ pé lọ́wọ́ Olúwa lẹ̀yin ó gba èrè ogún, nítorí ẹ̀yin ń sin Olúwa Kristi. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ṣe àìṣòdodo yóò gbà padà nítorí àìṣòdodo náà tí ó ti ṣe, kò sì sí ojúsàájú ènìyàn. Sẹ́mọ̀ túmọ̀ ẹ̀ ń bá ṣe àìṣòdodo, ìyẹn ni pé ẹ̀ ń bá ṣe ṣe Olúwa tí ò fi tọkàntọkàn ṣe, Ọlọ́run kà sí àìṣòdodo. Ẹ gbọ́ eléyìí, inú ọkàn lòdodo wà, inú ọkàn lòtítọ́ wà. Ọkàn ìparọ́, ọkàn ìṣèké, ẹnu ní máa ṣèké, ẹnu la fi ń parọ́. Ẹni tó ń parọ́ mọ̀ pé ó ń parọ́, ṣùgbọ́n òtítọ́ wà ní ọkàn rẹ̀, kò sọ ni. Ó mọ̀ pé òun fún òtítọ́ pamọ́ ni, kò sọ òtítọ́. Ẹnu ló lè ṣèké, ọkàn ìṣèké, òtítọ́ inú ọkàn ló ń gbé. Ọwọ́ á lè pinnu láti hùwà míì tí ò jẹ́ ntọ́ wà ní ọkàn rẹ̀ ló ṣe, èké náà sì ni. O lè má lè ṣe pẹ́ o, torí àkókò àní pẹ́ láti mú un wá sí ìdádúró. Ẹ má gbàgbé ipò tí ọkàn rẹ wà ní o, ipò tọkàn rẹ wà. Tọ́ bá dọ̀run, ó dúró lórí ipò tọkàn rẹ wà. Pàápàá jùlọ lọ́jọ́ tó bá kú, tọ́ bá wọná, ipò tọkàn rẹ bá wà náà ni. Lọ́jọ́ tó bá fayé lẹ̀, ọjọ́ tí Jésù bá farahàn láwọ̀ sánmà, ipò tó bá bá ọkàn wa ni.
Ẹ̀yin ẹ gbọ́ ìtàn yìí ká tó lọ gbàdúrà. Ọ̀rẹ́ méjì kan wà, ìkan ó gbàgbọ́, ìkan ò gbàgbọ́. Ètò gbàgbọ́ yẹn kò lówó lọ́wọ́, ètí ò gbàgbọ́ ló lówó lọ́wọ́. A ti wá ń bá ìrìn àjò wọn lọ o. Ètò gbàgbọ́ yẹn á lọ sọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ò gbàgbọ́, ká sọ pé ó ṣaláìní. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́, ìyá fún nìkan, àfún nìkan yẹn kọ́lé gbogbo ẹ̀ dán fún, ṣùgbọ́n kò gbàgbọ́. Ó wá di ọjọ́ kan, èyí tí ò gbàgbọ́ yẹn wá bẹ̀ sí rò pé ah, èyí òun wulẹ̀ kúkú tiẹ̀ kú lówó náà ni, òun lówó náà ni, ọkàn òun ò balẹ̀, ọkàn òun ò balẹ̀, inú òun ò dùn, àsọwọ́ òmùnú èèyàn dùn, àsọlọ́ ní múnú èèyàn dùn. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní happiness depends on happiness, but joy depends on Jesus. Ayọ̀ tó tọ́ inú Jésù ló wà. Sọ rí pé ọkàn òun ò balẹ̀, ó wá rí pọ́kàn ọ̀rẹ́ òun bí ò tiẹ̀ lówó, ọkàn rẹ̀ balẹ̀. Ló wá pinnu pé òun ó sì lọ bá ọ̀rẹ́ òun, tí Ọlọ́run bá gba owó kó gba owó lọ́wọ́ òun. Òun fẹ́, òun nílò ìfọ̀kànbalẹ̀ tọ́rẹ̀ òun ní. Ojú rẹ̀ ń dán, ọkàn rẹ̀ balẹ̀, ara ẹ̀ ṣe dáadáa. Oúnjẹ wo ló rí jẹ? Àkókò kan náà lọ̀rẹ́ rẹ̀ tí ò gbàgbọ́ òun náà wá bẹ̀ sí rò pé kí tiẹ̀ wà ní ìwúlò gbàgbọ́ ìgan o. Kí wàá ní ìwúlò gbàgbọ́ ìga kankun lọ ṣọ́ọ̀ṣì ní à ń ṣe gbogbo ẹ̀, gbogbo ara ní wá burúkú burúkú. Ọ̀rẹ́ mi rè tí ò gbàgbọ́ yìí tí ń yọ̀tọ̀ mi, tí ń kọ́lé lérí ara wọn, tí ń lo mọ́tò tó wù tó wáyé pé àwa tó ń lọ ń gbà lọ́wọ́ rẹ̀ ní kí wọ́n á ní túmọ̀ gbàgbọ́. Wọ́n lọ bọ́ rẹ̀ mi kó ṣàánú mi, ọ̀nà tó bá gbà lówó mo ṣetán láti ju gbàgbọ́ lẹ̀, kó sọ fún mi, èmi náà fẹ́ lówó. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ ti sọ pé ń lọ bọ́ rẹ̀ mi, bí Ọlọ́run bá gbọ́ owó ìkọ̀gbọ́ kó Fèmí náà ní fọkànbalẹ̀ tí ọ̀rẹ́ mi ní. Àwọn méjèèjì ń ronú lọ́wọ́lọ́wọ́ báyìí, ikú pa kìíní, ikú pa kejì, wọn rí ara wọn. Ṣùgbọ́n torí ipò tí ọkàn wọn wà, èyí olówó tó pinnu lọ́kàn rẹ̀ pé mò ń lọ bá ọ̀rẹ́ mi, bọ́lá wọn bá gba owó ìkọgbowó kó fún mi ní ìfọkànbalẹ̀ tí ọ̀rẹ́ mi ní nínú ìsìn Ọlọ́run, ìyẹn lọ síjọba ọ̀run. Èyí tí ó jẹ́ èèyàn Ọlọ́run tó gbàgbọ́ tó ló ń lọ bọ́ rẹ̀, òun ó jù gbàgbọ́ nù. Bó wọ́n bá jù gbàgbọ́ nù, kó òun jù gbàgbọ́ nù, òun fẹ́ lówó kóun náà ti ẹ̀já yé díẹ̀, òun náà kú, ó wá lọ bára rẹ̀ ní ọ̀run àpáàdì. Ipò tọkàn olúkúlù bá wà, tí kú bá ká mọ́ ọkàn rẹ̀ ni ó ṣèdájọ́ ẹ̀. Ẹ̀fí ọkàn òun. Now ẹni pé wọn àti ìgbégbèsè yẹn gan, ṣùgbọ́n ẹ ti ń ronú ọkàn rẹ̀. Ẹ má gbàgbé bí akalẹ̀ kan pé bí èèyàn ti ń ṣírò nínú ọkàn rẹ̀, as he thinks in his heart, so is he. Bí èèyàn ṣe ń ṣírò nínú ọkàn rẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí o. Bọ́lá òun ṣe gbàpò orí nìyẹn. Ó lè má ti gbégbèsè kan tó bá ti ronú àti ẹ̀yìn ẹ kíyèsí lónìí lábẹ́ òfin, tí a bá lọ jalè tí ò rí olè yẹn jà, tó yẹ pé wọn kà mọ́ olè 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 tó bẹ́ gbígbígbí, tí a bá gbà mú kò rí nǹkan yẹn gbé, yóò torí tó ṣe yẹn lọ ẹ̀wọ̀n. Attempted theft ni wọ́n máa pè, attempted robbery. Ó ní lọ́kàn láti lọ jalè, kò rí jà ni. Ẹni tó fẹ́ fipá bá èèyàn sùn, tó fẹ́ fipá bóbìnrin, ó lè ti ra obìnrin yẹn mú, tí yẹn bá kígbe "Ẹ gbà mí o, ẹ gbà mí o", tó bá rí pé àwọn géńdé mọ̀, ó ń dà, ó ń dà, ó ń dà, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Tó bá fi obìnrin yẹn lẹ̀ tí bá sá lọ, tí a bá gbà mú, wọn á ní attempted rape. Anything attempted is done under the law. Ntọ́ bá ti attempt, ó fẹ́ ṣe òrí ṣe ni. Circumstances ni ó jẹ́ kó rí ṣe, àyídáyídà kan ni ó jẹ́ kó rí ṣe. Once tó ti plan rẹ̀ ní ọkàn rẹ̀ yẹn, ó ti ṣe. Ẹ jẹ́ àkàbí kan sí àtúnlọ gbàdúrà. Ìwé Òwe orí 23 ẹsẹ̀ 26. Ìwé Òwe 23, Ọlọ́run pàrọwà kan sí wa ń bẹ̀. 23:26, ó ní, "Ọmọ mi, fi àyà rẹ fún mi, kí o sì jẹ́ kí ojú rẹ kí ó ní inú dídùn sí ọ̀nà mi." Lọ́lọ́run fi ń béèrè ẹ̀gbọ́n tó lọ́ ń béèrè lọ́wọ́ wa. Kò sọ pé ọmọ mi, fi owó rẹ fún mi, ọmọ mi, fi ilé rẹ fún mi, mo fẹ́ lò fún ṣọ́ọ̀ṣì. Kò tí ì yẹ, ò tí ì kò ìyá kò ìyá. Ọmọ mi, fi mọ́tò rẹ sílẹ̀ fún mi, mo fẹ́ gbélé evangelism. Kò tí ì yá. Àkọ́kọ́ ni ọmọ mi, fi àyà rẹ fún mi. Ẹ̀ńtọ́lọ́run ọba ti ráàyè lọ́kàn rẹ̀, owó rẹ̀ ò wúlò fọlọ́run. Ẹ̀ńtọ́lọ́run ọba ti ráàyè, tí ọba ti fi ọkàn rẹ̀ fún Jésù, ohun gbogbo tó bá fi ilẹ̀ fọlọ́run kò ṣètẹ́wọ́ gbà, torí pé n tó ṣe pàtàkì jù tọ́lọ́run béè lọ́wọ́ rẹ̀, ó ní ọkàn rẹ̀, ó ní number one. Tó ọba ti fọkàn rẹ̀ fọlúwa, gbogbo nǹkan tó fẹ́ fọlúwa láìsí pọ́kàn rẹ̀ wà ń bẹ̀ kò wúlò fọlọ́run. Ọlọ́run ọ̀gbá kò ṣètẹ́wọ́ gbà. Ni mo fi máa ń sọ fáwọn èèyàn tí ọba tí gba Jésù nínú church mi, ẹ dákun, bí ẹ bá dọ̀rẹ́, ẹ ń fìyà jẹra yín ni, ẹ má dọ̀rẹ́ mọ́. Ẹ stop dá mẹ́wàá tá ń tẹ̀ ń dá ẹ lé débi èrè, ẹ mọ̀ yàrá yín jẹ. Tọ́ bá dẹ̀ ń lo, tọ́ bá yẹ pé owó ajá ni ọba ń ṣe, ajá ló ń ṣe, tọ́ bá ń ṣe sí aṣẹ́wó, má dọ̀rẹ́.
Máa wá ṣọ́ọ̀ṣì kó gbọ́rọ̀ Ọlọ́run kó o yí padà. Ńgbọ́ bá yí padà tán ní gbogbo tó o bá ń ṣe ó tó ṣe ìtẹ́wọ́gbà. O lè máa ṣiṣẹ́ kíṣẹ́ kó o máa mówó rẹ̀ wá síwájú Olúwa tí ìjọba náà ń gbàjọ ọmọ tó ń ṣe tó ọmọ bíi ti rówó gbogbo yẹn lọ́sọ̀ àdáwò ìwọ náà dá. Tí pásítọ̀ bá tí wọ́n bá fi ṣiṣẹ́ Ọlọ́run, wọn ò lè jẹ̀bi rẹ̀, ìwọ ló jẹ̀bi ara rẹ̀, torí pé ìwọ lọ mọ orísun iṣẹ́ tó ṣe. Ọmọ mi, fi ọkàn rẹ̀ fún ná ṣáájú ohun gbogbo. Ibi tá a gbọ́dọ̀ kíyèsí nìyẹn, ọkàn yẹn ní kókó. Ẹ tí ó bá ti fàyè fún Jésù bọ́ ọjọ́ ìjó ìyà ló ń jó ń ṣọ́ọ̀ṣì, orin ìyà ló ń kọ́, orin àkọlù ló ń kọ́, ìjó àjónù ló ń jó, ọrẹ àdánù ló ń dá. Ó dìgbà tó bá fàyè ẹ̀ fún Jésù kí gbogbo tó bá ń ṣe kó tó lakọlẹ̀. Ọ̀rọ̀ tí ọ̀gbà Jésù ti ń ṣe sí Ọlọ́run tàbí tí ń wúlò fọlọ́run kò yàtọ̀ sí ẹni tó lọ ṣèdánwò tó mọ̀wé gan, ó ní handwriting gan, ṣùgbọ́n kò register fún course yẹn. Ó wá lọ jókòó sí exam hall. Ok, bó tilẹ̀ kọ́ ọmọ ìwé tó, ok, wọ́n gbé exam dé, gbogbo ẹ̀ lọ́mọ, ó wá ṣe adẹ̀ mark ẹ̀, ọgbà 100%, gbogbo ẹ̀ lọ́gbà tán, ó kùbì tó record ẹ̀ sí. Ṣé nígbà tí wọ́n bá mark ẹ̀ tán, ṣé bí wọ́n record ẹ̀ síbì kan, o ò ní nọ́mbà, o ò lórúkọ, ó kùbì tó record ẹ̀ sí. Ok, gbogbo ojó tó jó, gbogbo ayọ̀ tó yọ̀, gbogbo ohun tó ṣe fọlọ́run, ok, ìgbà tó wá dọ̀run, orúkọ rẹ̀ ò sí ní òwe yè. Ẹsẹ̀ sì rí ọ̀rọ̀ ìjọba ọ̀run yìí, mo ti máa sọ ọ̀rọ̀ ẹni tí gbà ẹ̀ sọnù ni tó ló ń sàmì sí. Nígbà tá a bá rí igbá láàrà mi, tá a bá rí gbá àti gbá àtàmì ní ọjọ́ sọnù papọ̀. Ẹni tó tá a bá dé ìjọba, tá a bá dé ibodè ọ̀run, iṣẹ́ ẹ̀ṣẹ̀ wa náà kọ́kọ́ bẹ̀ wò. Nígbà tá a bá rí pé kò sẹ́sẹ̀ lọ́wọ́ wa láti wọ̀ ìjọba ọ̀run, láti wá lọ gba èrè iṣẹ́ tá a ṣe. Ṣùgbọ́n tó bá ń pé ẹ̀ṣẹ̀ bá wà lọ́wọ́ wa, iṣẹ́ wa di iṣẹ́ ẹ̀ṣẹ̀, àní lè wọlé débi tí èrè wa wà. Ló fi sọ pé ọmọ, fi àyà rẹ fún mi. Ọkàn wa ló ṣe pàtàkì jù tí Ọlọ́run fẹ́ ká fi fún òun. Ká tó lọ gbàdọ̀ ku Àìsáyà orí 57 ẹsẹ̀ 15. Àìsáyà ntọ́ ń fà tọ́pọ̀lọpọ̀ òfin rí gbàlà nínú ìjọ ńlá fẹ́ fi parí ẹ̀ báyìí. Ntọ́ ń fà tọ́pọ̀lọpọ̀ òfin rí gbàlà bí ẹ ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run tó. 57 ẹsẹ̀ 15, ó ní, nítorí báyìí ni ẹni gíga àti ẹni tí a gbé ga sókè sọ, tí ń gbé ayérayé, orúkọ ẹni tí jẹ́ mímọ́: èmi ń gbé ibi gíga àti mímọ́ àti inú ẹni tí ó ní ẹ̀mí ìròbìnújẹ́ ohun ìrẹ̀lẹ̀ pẹ̀lú, láti mú ẹ̀mí onírẹ̀lẹ̀ sọjí àti láti mú ọkàn àwọn oníròbìnújẹ́ sọjí. Ọkàn onírẹ̀lẹ̀ oníròbìnújẹ́ lọ́lọ́ máa sọjí. Táwọn bá ti rò pé kí la tún ní ìdí ìwé ni ẹ tún ń sọ, èwo la mọ̀ àti kábíyì láti páálí sí páálí àìmọye ìgbà, àmọ́ àwa mọ Bíbélì yìí ni Ọlọ́run fáwa lóye ẹ̀ ni, Ọlọ́run fáwa nímọ̀ rẹ̀ ni. Ìrẹ́ni wàásù kan fẹ́ sọ ní ìsinmi ló ti ń gbòòrò ló ń gba kọ́là náà. Àwọn ẹ̀mí yẹn ò ní jẹ́ kéèyàn rí gbàlà tí èkú. Èyí á máa gboyè náà jọ láì rí gbàlà. A rí àwọn àpọ́sẹ́lì tí ò rí gbàlà, a rí wòlíì tí ò rí gbàlà, a rí àwọn bíṣọ̀bù tí ò rí gbàlà. Bíṣọ̀bù àrígbàlà wà ní ẹgbẹ́ ògbóni. A rí àwọn pásọ̀ tí ò rí gbàlà. Tí pásọ̀ wá rí gbàlà, sọ yẹ kọ́ ọmọ ọmọ ìjọ sùn ni? Tí rẹ́fẹ̀rẹ̀ bá rí gbàlà, ó yẹ kí ọmọge ìjọ kọ́ ọmọ sèfù lọ́wọ́ rẹ̀? Ṣé tí àwọn pásọ̀ wá rí gbàlà, sọ yẹ kọ́ máa na orógùn ọmọ ìjọ lórí? Gbogbo àwọn nǹkan yìí láti rí inú ṣọ́ọ̀ṣì táwọn èèyàn máa múra tó ọmọ dìmú gidigidigidigidi, àti àwọn pásọ̀ àti àwọn alàgbà tí ń jà sówó ọrẹ tó dà papín àìrígbàlà nínà ó ní ọkàn onírẹ̀lẹ̀ àtoníròbínú jí ọkàn tí ń wárìrì. Ẹ̀já wò ẹ̀rí 66 ẹsẹ̀ 1 and 2. Báyìí ni Olúwa wípé, ọ̀run ni ìtẹ́ mi, ayé sì ni àpótí ìtìsẹ̀ mi. Níbo ni ilé tí ẹ kọ́ fún mi gbé wá, àti níbo ni ìsinmi mi gbé wá? Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni ọwọ́ mi sáà ti ṣe. Kí lẹ fẹ́ fọ́lọ̀ tí ìsìnkú Ọlọ́run ló fún yín? Gbogbo nǹkan ẹ fẹ́ fọ́lọ̀, Ọlọ́run ló fún yín. Ó ní nítorí pé gbogbo nǹkan wọ̀nyí ni ọwọ́ mi sáà ti ṣe, gbogbo nǹkan wọ̀nyí sì ti wà ni Olúwa wí. Ṣùgbọ́n eléyìí ni èmi ó wò, àní òtòṣì àti oníròbìnú jí ọkàn tó sì ń wárìrì sí ọ̀rọ̀ mi. Àtọ́gbọ́rọ̀ Ọlọ́run tí ń wárìrì, tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run sí pàtàkì. Ẹlòmíì ọ̀kọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí o, lẹ́yìn kó gbé Báìbù lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kẹjọ ọjọ́ kẹjọ, àdúrà Olúwa bàbá àti ìbẹ̀ lọ́kọ̀ wárìrì sọ̀rọ̀ Ọlọ́run. Bí wọ́n máa ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní ìgboro tí wọ́n pè ọ́ lọ ṣọ́ọ̀ṣì o, ẹ wá síbi ìsọjí, ìsọjí kí ló ń ṣe ẹgbẹ́ tí ẹ ti lójú ẹ̀yin mọ̀túmọ̀tọ̀. Kò sí ọmọ Ọlọ́run tòótọ́ tó ní ẹ̀mí mímọ́ tí ó rí oníwàásù òtítọ́ tàbí ẹni tí ń sòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ò ní láìkẹ́. Bí ṣọ́ọ̀ṣì ò papọ̀ kì í sì sí dandan. Problem ta ní lónìí ni denominational differences, wàhálà ní denomination. Ìjọ oró kan níjọ Jésù, ìjọ mímọ́ tí ń bọ̀ àmú. That's all. Kò sí bí a ti lè pàdé ara wa tá a bá jọ ọmọ bàbá kan náà, nǹkan kan so wá pọ̀ nínú ẹ̀mí tá a fi mọ̀ pé ọmọ bàbá kan náà, ọmọ bàbá mi rè, ọmọ Ọlọ́run dára wọn mọ̀.
Ẹni tó wà nù mọ́lẹ̀ àtẹni tó wà nù mọ́lẹ̀, wọ́n jọ rí àwọn kéde bá ẹni wà nù mọ́lẹ̀. Ẹni tó wà nù mọ́lẹ̀ ló lè má dẹni tó wà nù òkùnkùn, ó lè má rí ẹni tó wà nù òkùnkùn nígbà mìíràn, torí òkùnkùn ti bo òun mọ́lẹ̀. Àwọn tó wà nù òkùnkùn ní ọjọ́ mọ́ mọ́ra wọn, àjọ wà ní ẹgbẹ́ kan náà ni, àjọ ń bára wa ní ẹgbẹ́ àjẹ́ kan náà ni, ibi ní ẹgbẹ́ ògbóni kan náà lájọ wà, gbọ́dọ̀ àjọ ṣèpàdé ni, ẹgbẹ́ mèrè kan náà lájọ wà. Ẹni tó wà nù mọ́lẹ̀ lè mọ̀ rí àwọn tó wà ń bẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn tó wà nù mọ́lẹ̀ àríra wọn, á dẹ̀ mọ́ra wọn. Ọkùnrin oníròmìnir jẹ́ tó ń wárìrì sọ̀rọ̀ Ọlọ́run, àwọn yẹn ló ń tètè rí gbàlà, ló ń tẹríba fọ́lọ́run, àwọn láyé wọn nítumọ̀. Ẹ má gbàgbé gbogbo tí èèyàn dà láyé láti inú ọkàn rẹ̀ ni. Ọlọ́run tún ọkàn mi ṣe lónìí. Ọlọ́run tún ọkàn mi ṣe. Ọlọ́run fọ ọkàn mi mọ́, ṣàánú mi láti inú ọkàn mi wá. Mọ̀jáyé mi ó bàjẹ́ láti inú ọkàn mi wá. Ọlọ́run ṣàánú fún mi, ẹ gbàdúrà dáadáa. Ọlọ́run tún ọkàn mi ṣe, tún mi ṣe, tún ọkàn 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 mi ṣe. Ipò tí ọkàn rẹ bá wà ní ọ̀sọ̀bọ̀yọ̀ ọ̀dọ́run tàbí ọ̀wọ́ná. Olúwa tún ọkàn mi ṣe, Olúwa tún ọkàn mi ṣe, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, tún mi ṣe, tún mi ṣe, tún ọkàn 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 mi ṣe, fọkàn mi mọ́. Ọlọ́run fọkàn mi mọ́, wọnú mi, wọnú mi lẹ́kùnrẹ́rẹ́, wọnú mi, wọnú mi, wọnú mi, má jẹ́ n wáyé lásán, wọnú mi, wọnú mi Olúwa, wọnú mi, ṣiṣẹ́ nínú mi, gbà mí là, gbọ́kàn mi là, gbọ́kàn mi là, ṣàánú mi Olúwa, gbọ́kàn mi là. Gbogbo wàhálà ọkàn, ẹ̀ṣẹ̀ tó wà náà mi, Ọlọ́run bá mi tì jáde. Mi ò sí èṣù mọ́, ìwọ ni màá fàyè mi fún. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, ṣàánú mi, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, wọnú mi wá, wọnú mi wá, wọnú mi Olúwa, wọnú mi Olúwa. Ẹ jẹ́ á gbàdúrà dáadáa, ẹ jẹ́ á gbà, ẹ jẹ́ á gbà, ẹ jẹ́ á gbà. Olúwa ṣàánú mi, gbà mí là, gbà mí là, má jẹ́ n wáyé lásán, má jẹ́ n wáyé lásán, má jẹ́ n wáyé lásán, ṣàánú fún mi, ràn mí lọ́wọ́. Olúwa mí sí mi, jẹ́ lè tẹ̀lé ọ lẹ́yìn, má jẹ́ n tẹ̀lé sùn lẹ́yìn mọ́, má jẹ́ sùn ọ̀yàn mi jẹ́, gbà mí, gbà mí, gbà mí. Ògo ni forúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo súre fún gbogbo ọkàn tó gbọ́ mi lónìí. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọkàn yín kó là, iyè yín kó sí. Ẹ̀mí burúkú tí máa jẹ gàba lórí ayé ènìyàn, tí máa fún èèyàn lẹ́sìn, tí ìjẹ́ èèyàn orí gbàlà, lórúkọ Jésù kó jáde nínú ọkàn yín. Ọlọ́run, mo gbàdúrà, orí ọ̀fẹ́ tá a fi mọ̀ ọ́ jù báyìí lọ, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Ọlọ́run, à ń tẹ̀síwájú nínú ohun gbogbo, Olúwa gbà ṣàkóso. Lórúkọ Jésù, nígbà tí ìpè yóò bá dún, má jẹ́ alẹ́ lẹ́ o, má jẹ́ orí wọn burú gbẹ̀yìn o, má jẹ́ ni ẹlẹ́ni ọgbà ṣe wá ṣe. Ọlọ́run mú wa délé, má jẹ́ àwọ̀ náà ní.